Ọ̀rọ̀ tí gbajúgbajà bíṣọ́ọ̀bù nni tó ní ìjọ Living Faith Tabernacle tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Winners, tí olú ilé ìjọsìn wọn wà lójú ọ̀nà márosẹ̀ Sango sí Ìdí-Ìrókò ní ìpínlẹ̀ Ògùn, ó mà ti sọ ọ̀rọ̀ tó dá ariwo àti awuyewuye ńlá sílẹ̀, tó sì jẹ́ pé dàsìkò yìí lórí ẹ̀rọ ayélujára ni làwọn èèyàn sì ń jà gidigidi lórí ọ̀rọ̀ tí Bíṣọ́ọ̀bù David Oyedepo, ọmọ wọn ní ìlú Òmù-Àrán ní ìpínlẹ̀ Kwara, tó sọ náà. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Bíṣọ́ọ̀bù David Oyedepo máa sọ? Ìní ọ̀rọ̀ iléèwé ẹ̀ tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn iléèwé tó dára jù ní gbogbo Nàìjíríà, ìyún iléèwé gíga Covenant University tó wà ní inú ọgbà olú ilé ìjọsìn Winners tó wà ní Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Ẹ rántí pé lára àwọn iléèwé tó wọ́n jù lórílẹ̀‐èdè yìí, òkè téńté lórúkọ iléèwé Bíṣọ́ọ̀bù David Oyedepo ìyún Covenant University yóò wà, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń bu ẹnu àtẹ́ lu bàbá náà ìpè ńgbà tó jẹ́ pé iṣẹ́ Olúwa ló ń ṣe, kò yẹ kí owó iléèwé náà wọ́n tó bẹ́ẹ̀ débi pé àwọn ọmọ ìjọ ẹ̀ tó jẹ́ mẹ̀kúnnù ò lè rán ọmọ níbẹ̀. Bẹ́ẹ̀ làwọn mẹ̀kúnnù tó jẹ́ Kìrìsìtẹ́nì náà ní Nàìjíríà wọn àtún ẹni tó lè rán ọmọ ní iléèwé ẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí, lásìkò tí Bishop David Oyedepo tí ó ń sọ̀rọ̀ lórí owó iléèwé ẹ̀ tó ga, ìní Bishop David má ti sọ pé Olúwa Ọlọ́run òun ọ̀run ayé ni ló máa bá òun sọ̀rọ̀ pé kóun jẹ́ kí owó iléèwé náà wọ́n. Ó ní Ọlọ́run ló sọ fóun pé kóun jẹ́ kó owó iléèwé náà pọ̀ tó bẹ́ẹ̀ láti lè pèsè àyíká àti ètò ẹ̀kọ́ gidi fún àwọn ọmọ iléèwé. Ó ní ṣe bẹ́ẹ̀ mọ̀ pé owó tó dùn, ọbẹ̀ tó dùn, owó ló pa á. Ó ní ìdí èyí lolúwa fi ní kóun jẹ́ kówó náà wọ́n gidigidi. Ó wà lẹ́nikẹ́ni tó bá ń bu ẹnu àtẹ́lu òun fún bóun ṣe jẹ́ kówó iléèwé Covenant University wọn, ó ní onítọ̀hún ó ń wá ìbínú Ọlọ́run ni, nítorí pé Ọlọ́run ló pa òun láṣẹ. Bishop David Oyedepo wá ṣàpèjúwe pé ẹnìkan tó wà lára àwọn tó ń sọ̀rọ̀ sóhun níṣe ni Olúwa máa fi bá a jà tí ẹnu ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa rùn. Onígbà tí wọ́n gbé ẹni náà wá sí ọ̀dọ̀ òun tó bẹ̀rẹ̀ sí ní máa jẹ́wọ́ pé ìgbà tó ń sọ̀rọ̀ wípé owó iléèwé Covenant University tí wọ́n jù ìní ẹnu òfin rùn ìlò ń gbàdúrà fún tó ṣẹ̀ṣẹ̀ wá rí ìwòsàn, tí Bishop David Oyedepo sì kìlọ̀ fún àwọn tó kù pé ẹnikẹ́ni tóun náà bá tún sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, òun wá ìbínú Ọlọ́run ni. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn máa gbọ́ tó fi di ariwo ńlá, táwọn kan sọ wípé irọ́ ìní ọ̀rọ̀ náà, àwọn ò lè gbàgbọ́ pé Ọlọ́run ò lè sọ fún bẹ́ẹ̀ fún Bishop David Oyedepo, àti wípé kò sí ẹni tí Ọlọ́run yóò bínú sínú àwọn táwọn bá bẹnu àtẹ́lu bówó iléèwé náà ṣe wọ́n. Ṣùgbọ́n táwọn míì ń gbèjà Bishop Oyedepo pé ká má ṣe fọwọ́ kẹ́ni àmì òróró Ọlọ́run, wọn ní òdodo ọ̀rọ̀ yìí bàbá náà ń sọ, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, àtẹ̀pẹ́ni tó bá fẹ́ràn rẹ̀ kó má ṣe bu ẹnu àtẹ́lù, tó sì jẹ́ pé ọ̀rọ̀ Ọ̀yọ́ yìí ni làwọn igun méjèèjì náà ń jà náà sì ń fà sí lórí ẹ̀rọ ayélujára dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.